Ṣe ẹ́ tàbí torí pé o dára jù, torí pé ó fi àánú gbà ẹ́ ni. Ìyànàdé ṣàdàdé gànàdé màyànà ló ṣùbranàdé lebranàdé gànàdóṣà labano ṣùbranàdé leanàdé ànàdóṣù malanàdé lebranàdóṣù lẹ́nẹ́nẹ́bọ́sàtà lẹ́gẹ́rẹ́bọ́sàtà lẹ́bọ́sà mananade anadosa leanade kabranosu legerebosanadega. Take the stage, Lord, and have your way. I'm just a vessel and nothing more. When you're done, please take the glory. I'm satisfied just to see you glorified. You just take the stage, Lord, and have your way. I am just a vessel and nothing more. And when you're done, please take the glory. I'm satisfied just to see you. Àti ńlá nìyẹn o. Oníṣègùn làwa ní Jésù. Ọ̀rẹ́ mú ní láradá. Hey! Máa gbọ́ ohùn tí jẹ́ ìró dídùn. Hey, Malane alano sanadega, lebanano sudanadeza, leanane anosu, malane anadeza. Orin tó dùn. Jésù. Nígbà tí mò ń sọ pé Jésù, kí ló fẹ́ fáwọn ènìyàn rẹ? Ó ní tí wọ́n bá ti lè yìn mí ní tòótọ́, ó ní èmi máa jẹ́wọ́ agbára mi. Ó ní ẹ̀ní tí kúrò níbí tẹ́tí máa máa ríṣẹ́ ìyanu. Ẹ̀ní tí kúrò níbí tẹ́tí máa máa rí ọwọ́ mi. Hey! Ẹ máa pariwo orúkọ Jésù sí. Jésù o! Jésù! Àwọn kan ò tí pe orúkọ yẹn o. Jésù o! Ẹ máa tún pè é bẹ́ẹ̀ ni pé ẹ mọ ẹni tẹ́ ẹ pè. Jésù o!
You are. Ẹbí ó sì ṣiṣẹ́ ìyanu kan o. You are. Òun sì ni Ọlọ́run àwọn ọlọ́run o. You are. Ó ní bó o bá pè mí, tó o pè mí ní tòótọ́, ó ní èmi ó sì dáhùn. Ó ní ẹwà àwọn ènìyàn mi, wọn ò mọ bó ṣe ń pè mí. Ó ní àwọn kan wọn ò mọ bó ṣe ń yìn mí. Níbi tó wà, bẹ̀rẹ̀ sí máa pè ní orúkọ ẹ̀, pè ní àwa márìdì, pè ní arúgbó ọjọ́, pè ní àdàgbà má tẹ̀pá, pè ní ọ̀rọ̀ ọmọlájò wọlé dánmọ́, pè ní ọ̀rọ̀ aṣáájú ọmọdé ẹ̀jọ̀, pè ní ọba àwọn ọba, pè ní òwò ní ògbénu múdí ẹ̀ṣọ́lá, pè ní ògbénu adélébọ̀ ṣògo, pè ní ọba àwọn ọba, pè láládé ògo. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù ẹni tó rán mi ó má bà mí o. Òun tó bá ti pinnu kò sẹ́. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ee, mọ́lẹ́lẹ́lẹ́ sàtà, lọ́lẹ́lẹ́ sùn, lọ́lẹ́lẹ́ sàtà, yẹ́rẹ́ sùn, yẹ́rẹ́. Mo ní ẹ̀rù ẹni tó rán mi ó bà mí. Ẹ̀rù Jésù ó bà mí o. Gbogbo ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè. Ó ní òun ti dé láti tan ìmọ́lẹ̀. Ó lóun ti dé láti tan ìmọ́lẹ̀. Mọ́mì sọ pé ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn wá bíbá. Ìmọ́lẹ̀ dé o. Mo ní ìmọ́lẹ̀ wọlé dé o. Hey! Òkùnkùn. Before I go, I want to share this testimony with you. Bàtí mo ń gbàdúrà ní last week Sunday, mo ní Jésù, gbogbo àwọn èèyàn lọ́mọ wá yìn ẹ́, àwọn nǹkan wá tún wá kọni sí ẹ wá jó, kí ni kémi ṣe? Ó ní you do something that you have never done before. Ó ní o máa ṣe ohun tí o ò tí ì ṣe rí níbí. Mọ́mì, ẹ wò ó, ó ní tí àwọn èèyàn mi tó bá lè sow seed sínú program yìí, ẹ máa mú seed, ẹ máa sow ẹ̀. Ó ní kẹ́ tó kúrò níbí, ẹ máa rí iṣẹ́ ìyanu. Ẹ lè má mọ ibi tí èmi wà, ṣùgbọ́n nígbà tó bá ń ṣẹlẹ̀, ẹ lè rí ẹni tó organize program. A fẹ́ mọ̀ ní tòótọ́, torí pé Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má ṣẹ. Ẹ máa sow seed. Ẹ̀rí tèmi, nígbà tí mo lọ sí Èkó tó ní kí n kó gbogbo owó tó wà lápò mi tí mo kó lẹ̀, I dropped everything. Ó wá kù ₦20. Ó wá ní padà lọ mú ₦20 kó wá múlẹ̀. Ọjọ́ 4 dè la fẹ́ lò níbẹ̀. Mọ́mì, èmi ò mọ̀ pé wọ́n ní tá bá ti mú owó síbẹ̀ ká máa lọ. Èmi bá kú mọ́wó síbẹ̀, mo bá kúnlẹ̀ tí owó mi pé Jésù o, gbogbo owó tí mo ní mo mú wá o. Lọ́ba ń dúró, àǹtí yìí máa lọ, owó lẹ́ẹ̀kọ́ máa lọ, àwa fẹ́ máa continue program mi máa lọ. Ní ìkan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run bá dé, ló bá mú nǹkan sí mi ní ọwọ́, ṣùgbọ́n nǹkan tó fún mi kọ́ ló matter. Ó sọ ọ̀rọ̀ kan sínú ayé mi ńgbà yẹn. Ó ní láti èní lọ, ó ò ní ná nǹkan tán kó tó rí mi. Mọ́mì, láti ìgbà yẹn mi ò ná nǹkan tán kí n tó rí mi. Kí n náwó tán pátápátá pátápátá, ilẹ̀kùn á tún ṣí fún mi. Níbikíbi tó o bá wà, if you believe in this, ṣó o lè sáré bọ́ta? Èmi ò ṣe léyìí rí o. In fact, I did not tell the organizer of the program pé Jésù ní ìṣe léyìí. Ṣùgbọ́n tó o bá gbàgbọ́, níbikíbi tó o bá wà, ohunkóhun tí Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn, kó wá mú síwájú. Just drop it. Mọ́mì, ẹ drop ẹ̀ kẹ́ ẹ mú síbẹ̀. Ó ní tí Gbàgbọ́. I don't know how he wants to do it. Ṣùgbọ́n èmi ò ṣe léyìí rí o, èmi kọ́ mo lówó o, ó kàn ní kí n sọ ni, èmi dẹ̀ ti sọ tèmi. Thank you for fighting my battles for me.